See, it's like a journey. Àwọn míì ti kú sọ́nà, others are struggling. Àwọn míì ti gbàgbé Ọlọ́run wọn, all because of money. Àwọn míì ti di orphan torí pé wọ́n ti lọ lo mummy. Àwọn míì sì ní gbàgbọ́ pé story ṣì máa wá di glory. Àwọn míì ti ń jára mọ́ṣẹ́, àwọn míì ti ń fara wọṣẹ́. Different kind of people all in search for the rapper. Àti gbàgbé pé the English name for shower na tilapia. My people don go astray finish, ta ló máa dá wa padà? Everybody ló fẹ́ dolówó, everybody fẹ́ dọlọ́rọ̀. Gbogbo girls ló fẹ́ dolóṣó kọ́ lè máa gba tọrọ kọ́bọ̀. People no fit wait again, they don dey pass shortcuts, but who is to be blamed? Poverty ti pa many of us. Mo ti ṣàlàyé báyé ṣe rí, 'cause it's about to end. Kí ni ìwúlò bọ́tà tá ń béèrè when we've not got the bread? Rapture go soon take place, so tell your family and friends. Me sef no dey ready, but just make sure that this video trends.
You can't hear me.
Yepa.
See my dreams all
Sauti from where you stand.